Bá ń lọ léèwé lọ́fẹ̀ẹ́ lófò, ó mọ̀ yẹ ká introduce tó health, wọ́n tún fi yẹ kún. Irú maternity tán dá ń gbà yẹn lọ́n lọ́fẹ̀ẹ́, inú maternity yẹn náà bí irú àwa yìí sí. Wọ́n ṣe gbogbo ẹ̀ to make Yorùbá survive. Wọ́n ò ro owó táwọn fẹ́ ní. They want to make name. That is Yorùbá mentality, to make name, pé tí n bá lọ tán, kí àrọ́mọdọ́mọ mi máa jèrè iṣẹ́ tí mo bá ṣe é lẹ̀, pé tí n bá lọ tán, kórúkọ mi má parun. Bí orúkọ Awólọ́wọ̀ ṣe lè parun lẹ́nu ọmọ Yorùbá, mi rò pé ojúmọ́ kan wà tí wọn ò ń dárúkọ Awólọ́wọ̀. Mi rò pé ojúmọ́ kan wà tí wọn ò ń dárúkọ Adékúnlé Ajáṣin, Alhaji Latifu Jákàndé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí orúkọ yẹn ní Yorùbá máa build. Wọ́n wá wòye tó pé àwọn ọmọ tá à ń kó lọ léèwé yìí, ó yẹ ká tó pèsè bí bàbá wọn bó ṣe máa rọ̀ wọ́n lọ́rùn láti lè máa fìdí wọn. Wọ́n tún dá agriculture system ńlẹ̀ pé kí gbogbo ẹ̀ lè máa lọ déédéé, kí gbogbo ẹ̀ lè máa lọ déédéé. Lẹ́yìn ìgbà yẹn pé gbogbo ń tà ṣe lẹ̀ yìí, àwọn alọ́kọ́ ló ń kígbe Yorùbá. Bàbá yẹn sọ pé Yorùbá, the Yorùbá introduce police, ọlọ́pàá. Kí la fi ń pè wọ́n lọ́lọ́pàá? Kóńdó náà máa mú dání, igi. But today, ìbọn náà ń gbé káàkiri, torí pé those people are leading us today, they are armed robbers. If you talk, they will shoot you. Nígbà tí Yorùbá ṣì ń jẹ́ Yorùbá, ṣàṣà ẹ lè rí ọlọ́pàá kó mú ìbọn dání ní ìgboro. Kóńdó ní kóńdó ọlọ́pàá. Tí o bá ní ẹjọ́ nígbà yẹn, ilé kábíyèsí náà máa gbé lọ. Kábíyèsí, nígbà tí kábíyèsí bá rí pé ẹni yẹn jẹ̀bi ló ṣe máa pa ẹ wá mú. Tó bá dẹ̀ máa fi ẹ̀ ọ̀fẹ́ ní bẹ́ẹ̀. But today, Yorùbá, ẹ jẹ́ á ronú, káwo ibi tí a ti ń bọ̀, káwo ibi tí a dé, káwá wo ibi tí Nàìjíríà ń gbé wa lọ. Mò ń sọ pé ènìyàn kan ní èní wípé it is because of Yorùbás làwọn ará bíbá fi pa ìtàn run nílé ìwé. Wọn ò fẹ́ káwọn ọmọ wa ọmọ ìtàn, wọn ò fẹ́ káwọn ọmọ wa ọmọ tó yẹ. Now, education táwọn bàbá wa ṣe lọ́fẹ̀ẹ́, àwọn tó ń já lẹ́yìn ìyá wọn ń gbà yẹn lọ́n pé wá kàwé, àwọn tó ń gbà létí oko, nínú oko, lọ́nà oko, níbi tó ti ń pọnmi, tí ìyá wọn ti ń pọnmi bíríṣọ pé tó ti ń bá wọn kọ́lé, tí ìyá máa kọ́lé, á máa pọnmi, á máa bu yẹ̀pẹ̀ fáwọn tó ń kọ́lé lọ́wọ́, ọmọ àjò máa wòyá ẹ̀. Ibẹ̀ làwọn Awólọ́wọ̀ ti lọ ń kó àwọn ọmọ yẹn. Ibẹ̀ náà ti já Tinubu gbà, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé ó yá, wá kàwé, ògo náà gbọ́dọ̀ wọ́ mi. Tí irú wọn bá ṣàìsàn ní ìgbà yẹn lọ́hùn, ọ̀fẹ́ ni ló fi rọrùn fáwọn bàbá wa láti máa bó ṣe wù wọ́n nígbà tí wọn ò fowó ṣe é. Ẹgbọ́n, ta làwọn olóṣèlú àti ọ̀jẹ̀lú nínú àwọn tòde òní àwọn? Ta ló nínú tòde òní àtàwọn ti gbà ní? Tọlọ́pàá bá mú yín lé ní ẹ bá nínú police station, ọlọ́pàá, ọlọ́pàá, police your friend, wọ́n ti la kó mọ́ yín lórí o láì investigation. They no have any intelligent tí wọ́n ní wọ́n á fakó mọ́ lórí, wọ́n á fi gbogbo ẹ̀ kó lè sọ àtòhun tó ṣe àtòhun tó ṣe kó lè máa sọ. Tẹ́bàdẹ̀ máa tó bá dẹ̀ tó dọ̀dọ̀ wọn ní bail is free. Ṣé ó possible kéèyàn wọ àgọ́ ọlọ́pàá kó mú gbogbo jáde? Wọ́n máa sọ fún ẹ pé ẹ lọ mọ ẹ lọ tẹ bá pẹ ẹ fẹ́ kọ́mọdé yóò sùn nígbà ẹ lọ mú 100,000 wá. That is mentality of Nigeria. That is why we say that we must leave Nigeria. Ẹ ti ń kọ́ àìmọye àwọn tí ìwà búburú Nàìjíríà tó ti rán lọ sọ́nà àpàpàǹdodo, àìmọye. All the hospitals in Nigeria to today, including the Yoruba land, they are not there to save life but to collect money.
Bó bá lè kú kó kú, ẹni àmọ̀ rí ni tó bá lè kú kó kú. But 3 days ká má ìgbédé nígbà wọ́n ti gbà á pàápàá, wọ́n ti ṣe, wọ́n bá ti ń tìtì àwọn ènìyàn yín lọ. Nǹkan tó máa sọ fún yín nípa ẹ lọ wá oúnjẹ tó máa jẹ wá. But lóde òní, kẹ́ni yẹn kó ku ẹ̀mí kan sí ẹnu ẹ̀, wọ́n á kọ́kọ́ máa béèrè lọ́wọ́ yín owó káàdì. Tẹ́ ẹ bá sanwó káàdì, tó bá tẹ̀ tí mọ̀ pé ẹni yẹn ti kú gan tó bẹ̀rẹ̀, wọ́n á kọ́kọ́ gbowó káàdì lọ́wọ́ yín. Ó ṣẹlẹ̀ dáadáa ládó níbi tí mo wà yìí ni. Sister wa kan wà ní ọ̀sán, mi ò forúkọ, mo forúkọ bo hospital yẹn láṣìírí. Government one, armed robber ló wá attack wọn lóru. Ìbọn ti gba ẹ̀gbẹ́ ọrùn ẹni yẹn lọ. Àwa táwa ń bẹ̀ lásán, ẹ tètè take care abẹ́mi, ẹ má jẹ́ kélé ikú. Àwọn yẹn wọ́n ní ṣé wọ́n ní káàdì lọ́dọ̀ wọn? Ìyẹn ní no. Wọ́n ní kọ́kọ́ lọ ra, kọ́kọ́ lọ mú káàdì, kọ́kọ́ lọ sanwó káàdì ₦50,000. Because of ₦50,000, wọ́n gbẹ̀mí ọmọkùnrin yẹn. Kí wọ́n tó dá 50,000 pé, wọ́n dẹ̀ rí pé ọmọkùnrin yẹn ti kú níbi tó tẹ́ sí. Wọ́n kọ káàdì fún wọn. Ìgbà tó máa tó bí 30 seconds, wọ́n sọ pé, "We are sorry, we are lost it." After 1.5 hours tó ti dúró pé àwọn yẹn gbẹ́dọ̀ sanwó ₦50,000 wo káàdì. But nígbà ayé àwọn bàbá wa, in the mentality of Yorùbá race, ẹ̀mí ènìyàn ó jọ wá lójú owó lọ. But today, those people are in power today, what they are concerned is our money, to make money. Ẹni máa kú kó kú, káwọn ṣáà ti ní owó ni. Àìmọye wọn tẹ́ bá dé hospital, kó máa kú lọ lọ́wọ́, wọn á béèrè owó káàdì lọ́wọ́ yìí. The worst part of it, èyí tí ò bá kú, tẹ́ bá sanwó káàdì tẹ̀tẹ̀ tẹ sórí bẹ́ẹ̀, 2 hours, wọ́n lè má fọwọ́ kàn. Wọ́n á wá kó oògùn fún yín pé kẹ́ ẹ lọ rà ní pharmacy. Bí ìgbà tẹ́nìyàn bá wà lọ́jọ́ tani kó lọ ra oògùn ní Mile 2, àwọn ló ní pharmacy yẹ o. Hospital tó wà ní Nàìjíríà di ilé ikú because we are in wrong hand. Because what? We are in wrong hand. Nítorí agbórúkọ tí ò ṣe títí wá rò. That is why you see all the Yorubas, there is no bother of the life of the Yorubas. Education kọ́? Ìgbà tí free education táwọn bàbá wa ò sanwó, tó jẹ́ pé àwọn Awólọ́wọ̀ owó education kọ́ mọ́, ó tó kàwé tẹ́ iṣẹ́ ti wà á lẹ̀. Èyí tó bá fẹ́ lọ sílùú òyìnbó, wọ́n á tún rán lọ sílùú òyìnbó kó lọ́hùn. Ṣùgbọ́n nígbà tá à ń fowó ṣe lénìí olówó, Ọlọ́run má jẹ́ ká ná àná dànù lórí ọmọ. Nígbà tẹ́ bá ná millions of naira lórí ọmọ, tọ́mọ bá jáde tán, kò síṣẹ́. Mentality of Nigeria. Àwọn wo ló lóṣèlú? Àwọn wo lọ jẹ̀lú? Èwo ló sàn fún wa jù láti padà sínú ẹ̀? Ṣé bá ṣe ń ba yìí ní ká máa ba yìí lọ? That make all those who are a politician wicked every day. Títí wọn ní ká lọ bẹ̀, ká lọ máa pack owó. Bàbá inú bílẹ̀ sọ wípé CS ló ń fi ṣe councillor without collect kọ́bọ̀, without connect kọ́bọ̀, kí ìran Yorùbá lè ṣe kíni, kó lè dókè àgbà. Màmá mi Olúrẹ̀mí, kí là ń kọ́ ọ̀gá bí á dára fún yín. Màmá mi, ojú òní tì yín bí amọ̀ tòótọ́. Àwọn màmá lè sọ, wọ́n lè sọ nípa ẹ̀ dáadáa. When the Yorùbá tá a sì ń jẹ́ Yorùbá wa dáadáa, this is time for us to leave Nigeria. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ, inú mi ti ẹ̀ dùn, ó kàn dùn mí pé bí olódodo bá ń jẹ, bí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo a máa kópa nínú ẹ̀ ni. The majority of èmi ló kàn, àjọ pariwo ń tà ń sí ni. The majority àwa ló kàn, àjọ pariwo ń tà ń sí ni. Nígbà tí àwọn bàbá wa ti ní ètò tó dára ńlẹ̀ fún wa pé Nàìjíríà Kò fẹ́ kí ìran Yorùbá ó gbérí. Tá máa ń sọ nígbà yẹn lọ́hùn tí ò bá yé wa, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sì ti yẹ kó yé wa pé lóòótọ́ lódodo láàrin ọ̀tá la wà, pé Yorùbá má tì wá sí ìsinmi. Gbọ́ bí àwọn onílẹ̀ ṣe ń wí pé láàrin ọ̀tá la wà, ká máa ṣá. Bàbá yẹn sọ wípé bàbá Ẹnubilẹ̀, 106 years old, ó ní láràárọ̀ ní àwọn Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin náà sunkún nítorí Yorùbá. Nígbà tá a pa kámẹ́rà tán, bàbá sì tún sọ̀rọ̀ lọ pé tó ń bá jí láàárọ̀ kùtù, tó mi bá ń dà lójú òun, àwọn ènìyàn, àwọn tó wà lọ́dọ̀ wa sọ pé, "Bàbá, kí ló yẹ tó mi ń dà lójú?" Pé wọ́n mọ̀ pé òun wú àwọn tó ti lọ. Bàbá ti di aráyé rọrùn, àwọn tó ti lọ tán ké, tán sunkún lórí nítorí Yorùbá, pé iṣẹ́ táwọn kí Yorùbá má bàa la orun tá à ń là kọjá yìí, ká má bàa là kọjá, pé kí ló dé tó fi jẹ́ pé àpàpà tó wá ń là kọjá? Torí pé àwọn tó jẹ́ olórí wa lénìí, pàpà ńlá gí ni wọ́n. They are not go there for the people, but they are go there for their own pocket. Bàbá ní, "Ọmọ mi, àtà ló lórí Afẹ́nifẹ́re báyìí?" Bí bàbá ṣe ń béèrè lọ́wọ́ mi pé ta ló lórí Afẹ́nifẹ́re náà, pé ṣé mo lè lọ sọ́dọ̀ ẹ̀, mo lè lọ sọ́dọ̀ olórí Afẹ́nifẹ́re yẹ, kí n tí n bá ti débẹ̀, kí n pé òun kó ń bi léèrè pé kí ló dé tí ìlànà àti ètò tí Awólọ́wọ̀ tó là lẹ̀ fún ìran Yorùbá, kí ló dé tẹ́ ẹ̀ tẹ̀lé, pé wọ́n gbé Afẹ́nifẹ́re kalẹ̀ to fight for the Yorùbá freedom. Pé wọ́n gbé Afẹ́nifẹ́re kalẹ̀ to fight for the Yorùbá freedom. Ah, mo ní bàbá, àwọn Afẹ́nifẹ́re to fight for the Yorùbá freedom o. They are fighting for the brown envelope for the government. The majority of them ní Tinubu ti bribe, ó ti fowó gba òtítọ́ lẹ́nu wọn. Ìgbé ayé ọmọ Yorùbá ò kàn wọ́n mọ́. Ìgbé ayé ọmọ mọ́nísà, ẹni tó jẹ́ olórí Afẹ́nifẹ́re náà, wọ́n pa ọmọ ẹ̀ nípakúpa. Afẹ́nifẹ́re ò lè sọ anything. Tinubu tún débẹ̀, ó tún béèrè pé, "Where is the Fulanis? How do you know that Fulanis?" Bàbá yẹn ní, "Ah, pé kì í ṣe torí tó fi gbé Afẹ́nifẹ́re kalẹ̀ nìyẹn, pé Afẹ́nifẹ́re wà fún ìjàngbara fún ìran Yorùbá, ìjàngbara fún ìran Yorùbá." Bàbá yẹn ni wọ́n wà ní mítì lọ́jọ́ kan pé nígbà táwọn Awólọ́wọ̀ ń sọ, if tí Yorùbá ò bá múra, àwọn tá a kóra wa papọ̀ yìí, wọ́n sọ wá di ẹrú ara wọn. Mo ní bàbá, gbogbo àwọn tẹ́ ẹ fi Afẹ́nifẹ́re fún, gbogbo àwọn tẹ́ ẹ fowó òògùn ojú yín tẹ́ ẹ fi tọ́ wọn dàgbà, wọ́n ti ya kàńdá rẹ̀ sì mọ́ wa lọ́wọ́ o. Wọ́n ti ya olè akótilétà ọmọ. Bí Yorùbá bá dára, bí Yorùbá ò bá dára, kò sí ní tó kàn wọ́n. The current Afẹ́nifẹ́re of nowadays, they prepare to support the Fulani than Yorùbás, because owó wọ́n mọ̀ pé tó bá support Yorùbá, owó ò ní jáde. Bàbá inú ṣíbì inú bilẹ̀ ní kí n sọ fún àwọn Afẹ́nifẹ́re pé àwọn ló yẹ kó lọ dìde, kó lọ bá gọ́ọ̀mẹ̀ntì pé ẹ̀ṣẹ̀ wo ni sí Ìgbòho ṣẹ̀ that made Nigeria government tọ́lọ́pàá yàn sílẹ̀. Mo náà ti release ẹ̀. Mo ní ọ máa Kútọ́nù gan wọn, mo ní Kútọ́nù, mo náà ti release ẹ̀. Bàbá ní gbogbo ẹ̀ ló mọ̀ pé tẹ́tí tó ń fi wá mi ọdún 3 sẹ́yìn. Mo ní but gbogbo property ẹ̀ náà gbẹ́sẹ̀ lé, gbogbo owó ẹ̀ náà gbẹ́sẹ̀ lé l'account ní bank. Bàbá ní iṣẹ́ Afẹ́nifẹ́re nìyẹn, to go and ask Nigeria government, ẹ̀ṣẹ̀ wo ni ọmọ yìí ṣẹ̀? Bàbá ní ó yẹ kán bí wọ́n lè rí pé it is a crime to say don't kill my people anymore. Tó bá dé pé ẹ má máa pa àwọn ènìyàn wa ní kóníkálukú lọ́ máa dórúkọ bàbá ẹ̀. Bàbá ní the agreement, the contract that Either wọ́n force àwọn forefathers wa sign ẹ̀ ni, either pẹ̀lú ìrọ̀rùn náà fi sign ẹ̀ ni, either wọ́n gba bribe ní láti sign ẹ̀ ni. Bàbá ní ó yà 100 years pé ó ti expire, pé orin tó yẹ kí àwọn Afẹ́nifẹ́re máa kọ́ ni à mo ní tàwọn akọrin yẹn, orin owó oní dọ́là làwọn ń kọ, orin jeep kan fẹ́ ṣọdún iléyá, kí Tinubu kó lọ máa ra màálù fún wọn àti brown envelope. Tó fẹ́ ṣe Kérésì ní, àjíǹde ní, ìtúnú àwẹ̀ ní, they must expect something from Tinubu and all the governors. That is why we produce armed robbers governor all over the state in Yoruba land. Ẹnu tèmi gbà á. I always told you that I will prove you. Ẹ̀yin oníjẹkújẹ àgbàyà tó jẹ́ pé owó ọ̀fẹ́ náà fi tọ́ yín dàgbà, ogún àwọn bàbá tó fi tọ́ yín dàgbà, they produce free education, produce health, tó tún rán yín lọ sílùú òyìnbó. Ogún àwọn bàbá yẹn máa bí gbogbo yín tó sọ wípé ń tán ṣe fún yín ní kẹ́ ṣe fáwọn tó ń bọ̀ lẹ́yìn yín, kí ìran Yorùbá bá lè rojú, kí ìran Yorùbá bá lè rí àyè lọ. But reverse the case because of ìjẹkújẹ Yorùbá. Ta ló lóṣèlú, ta ni ọ̀jẹ̀lú? Ta ló lóṣèlú, ta ni ọ̀jẹ̀lú? Bàbá yẹn ní pé àwọn wọ̀nyí ò ń ṣe olóṣèlú o, ọ̀jẹ̀lú ni. Ó ní olóṣèlú yìí gbà lọ́wọ́ ẹni tí ò ní. Bàbá yẹn wá pè wọ́n lórúkọ kan ní agbà lọ́wọ́ Mary ni wọ́n. Agbà lọ́wọ́ Mary, that means àwọn tó ń gbà lọ́wọ́ ẹni tí ò ní, àwọn tó ń gbà lọ́wọ́ ẹni tí ò ní. Bí bro, bí mẹkáníìkì tí mo introduce, tí mo interview ń jọ wọn àná, ó ní wọ́n sọ fún wa pé ká fọkàn balẹ̀, ká fọkàn balẹ̀. Ó ní àbẹ̀rẹ̀ bíyá ká fọkàn balẹ̀ lórí ìyà, lórí ìpọ́njú, lórí àìní ni. Let us say the reality. Ṣé level tó yẹ kí Yorùbá wà láwà yìí? The answer is no. The answer is no. Èmi àtẹ̀yìn gbẹ́dọ̀ gbára wa. The Yorùbá land must free in the hand of Nigeria. À ń pariwo ẹ̀ tipẹ́tipẹ́, a lè rí nǹkan mú ní Nàìjíríà o. Mo ṣé àná ní àbí ìjẹta ni mo show picture, fídíò ibi tí yẹ Shettima tó ti ń pack dọ́là, tó ti ń pack dọ́là. The humility cover ẹ̀, àbí ṣé humility ní àbí humility ó cover ẹ̀? Tí gómìnà náà bá ń pack títí ẹ̀, humility cover wọn. Kán máa jí billions of naira, humility cover wọn. But àwọn tẹ́bí ń patán lọ jí búrẹ́dì lọ́jà pé káwọn lè jẹun yó, àwa da ìṣẹ́ bò wọ́n, àlù wọn àlùfẹ́ kú. Ọlọ́pàá tó arrest wọn, á tó kọ́ àwọn kọ̀bù sí wọn lọ́wọ́. Did they see the notorious armed robbers? They salute them. Èmi àtọlọ́pàá kan jọ ń sọ̀rọ̀ lánàá. Mo ní ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ̀ ń dáàbò bo olè náà lẹ́yìn náà. Ó ní kí n má sọ bẹ́ẹ̀, olè níyín. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn olóṣèlú yìí, àwọn tó ń pè lólóṣèlú, pé ọ̀jẹ̀lú ni wọ́n? They not go there to serve people, go there to serve their own pocket. Retí ohun tó dára nínú Nàìjíríà, ọmọ Yorùbá, kó tètè lè yé wa, ká tètè lè gbéra, ká tètè lè ṣe ohun tó tọ́ nígbà tó tọ́, ká má wá di adọ́run mòótọ́. We are in trouble. Ọ̀pọ̀lọpọ̀ ní ìgboro Adó, orú ọjọ́ Sunday ní báyìí, ṣọ́ọ̀ṣì kan wà níbẹ̀ tó jẹ́ pé queue ní, ó wà lẹ́gbẹ̀ẹ́ major road. Tá bá lè parí service wọn báyìí, wàhálà ẹ̀ lè ló bí one hour. But lénìí, àwọn tó gbé mọ́tò wá bí àti rìkọ́tà wọn ni, ó sì rìn wá ni. Ṣùgbọ́n kó tó dé góńgó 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 ọkàn wa, kó tó máa gbẹ̀mí wa, ká tètè dìde, ká jára wa gbà kó nínú Nàìjíríà, kí everybody wa mọ̀ pé we did not belong to Nigeria, pé Nigeria is not our origin, Nigeria is not our identity. À ń yá identity yẹn lónìí, kò dẹ̀ pay wa. Thank God for the majority of the Yorubas tẹ lórí ọ̀fẹ́ àti travel. Thank God for the majority of the Yoruba all over the world. Ntẹ́ wá ń sọ fún wa náà ni wípé white green passport tẹ́ ń gbé dání yẹn tán fojú yín rí ní airport. Brother mi kan wà, ó ní wọ́n dìídì mú un wọnú yàrá kan, wọ́n tún sí hòhò ní o tó ń gbẹ́ ẹ̀pọ̀n síta. Ah, léṣù travel because of white green white passport called Nigeria. Mo ní báyìí nǹkan ee ó lé ee gbàrà tó ń ti dá Amẹ́ríkà tó ń ti dán, mo nílùú ti lọ gba passport Amẹ́ríkà pé I'm an American citizen. So e show that that white green green passport is not identity. Òun ló fi ń fìyà jẹ wá all over the world. Òun ló fi mú kí ọmọ Yorùbá di akígbémọ́rù all over the world because we did not belong to Nigeria. Nigeria yìí ṣe bí ìsinmi wa, wá ti ń pariwo ẹ̀ tipẹ́tipẹ́. A dẹ̀ sì ń pariwo pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì òkè yẹ má jẹ́ ó já lórí Yorùbá. The Miyetti Allah, kò sí tí Tinubu lè ṣe. The Boko Haram, the bandit, kò sí tí Tinubu lè ṣe tó lè stop wọn because they have backup. Nígbà tí Tinubu débẹ̀, owó tára ìlú òrí ẹ̀rí báwọn bóyá ṣe tó àwọn Miyetti Allah tán tó lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n tún release another video show that they mean us, torí pé wọ́n wà òrí lórí ilẹ̀ wa. And this is time for me and you to join hands together to save Yoruba land in hand of Nigeria. Nigeria wọ́n ṣe bí ìgbésí wa o. Ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Either you are a billionaire, you are a trillionaire, inú ìgbèkùn ló wà. Ẹrú Fúlàní jọ gbogbo wa. But it's because it is show that they are the owner of Nigeria. Tí ń lọ Hushpuppi, Abba Kyari, ṣé Kyari Abba ní abẹ́lé ló ń jẹ́ ọlọ́pàá àjọ àná nígbà tó jáde tíjó tayọ̀ náà lọ fi pàdé ẹ̀ lọ́nà. Armed robber police officers, notorious kidnappers, ìjó làwọn Fúlàní lọ fi pàdé lọ́nà tó dẹ̀ wà nílùú ẹ̀ ní Kaduna báyìí tó mí. But the Yoruba elders cannot say anything about Chief Sunday Igboho pé ẹ̀jẹ̀ wo gan ni Sunday Igboho ṣẹ̀. It show that all the Yoruba elders, bí àwọn Fúlàní ṣe ń pa wá tán gbogbo lọ́wọ́ wa, ó dùn mọ́ wọn nínú. Táwọn yẹn bá ti gbẹ̀mí ọmọ Yorùbá, wọ́n á fún àwọn lówó. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dákẹ́ tán pa ọmọ Yorùbá torí pé he need oil block, torí ó ti mọ̀ pé tó bá sọ pé "Don't kill Yorùbá again," the oil block will cease. So àwọn náà wọ́n wá wé fìlà, wọ́n dé gèlè, wọ́n wé gèlè, wọ́n dé, wọ́n wé fìlà máa wo bẹ̀ because of oil block that they want for Nigeria government. Ohun tí ó jẹ́ pé àwọn náà ni wọ́n wá fi mórí kíní ń bù fún wọn. Yorùbá, wake up! Yorùbá, wake up! Ní Ọ̀ṣun State, ní Ọ̀ṣun State, wọ́n ní ọba kan wa gold, wọ́n rán lọ sí ẹ̀wọ̀n. Correct, mo sọ fún yín o. Àwọn ọba tilẹ̀ Haúsá tán wa gold lọ́dọ̀ wọn, mélòó ní Nàìjíríà rán lọ sí ẹ̀wọ̀n? Ọba ò lẹ́wọ́ kò wá gold nílẹ̀ onílẹ̀ o, ilẹ̀ ibi tó jọba sí ni o. Nàìjíríà gọọmẹ̀ntì ní pé ó ń wa gold ní ọ̀nà àìtọ́, wọ́n lọ sẹ́wọ̀n. Èyí tí àwọn yẹn ń wà ní ilẹ̀ Haúsá lọ́hùn kọ́, it belong to them, àbí? But the Yorùbá did not belong to us, it belong to federal government. Yorùbá, wake up! Yorùbá, gbogbo wa la jọ ń rí lórí tẹlifíṣàn. Táwọn yẹn bá bọ́ sínú igbó tán, bẹ̀rẹ̀ sí ń kó gold yẹn fún ara wọn ní wọn bí Nàìjíríà government dá kó lọ attack wọn, kó lọ arrest wọn. Ọba wa kan rí nánà mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, tán rán lọ sẹ́wọ̀n. Orí adé, wọ́n rán orí adé lọ sẹ́wọ̀n torí pé ó wa gold ní ilẹ̀ bí ti ìlú tó jọba lé lórí, ní ìlú baba ńlá baba ẹ̀. Wọ́n ní ó wà ní ọ̀nà àìtọ́. Ṣùgbọ́n ilé tí àwọn Fúlàní, àwọn ọmọ kéékèèké wọn ń wà.
Wọ́n wà ní ọ̀nà tó tọ́. Yorùbá, wake up. A ní ògo, àlè lo ògo náà. Gbogbo àlùmọ́nì tí Ọlọ́run fún wa pátápátá, wọn ká gbádùn rẹ̀. That is why our leader did not see anything, because they want to eat national cake. They are not olóṣèlú. They are not olóṣèlú, they are ọ̀jẹ̀lús. Tẹ́ bá gbọ́ tán bá ní Yorùbá Council of Elders, olè náà fẹ́ fi jà. Oníkálukú ń dẹ́gbẹ́lẹ̀ kan lè recognize wọn ni pé wọ́n ṣe agbẹnusọ fún ìran Yorùbá. Olè náà fẹ́ fi jà. If you want to gbẹnusọ fún ìran Yorùbá, let us join hand together and say the amalgamation ó ti expire. We are going. We can't continue like this. Kọ́mọ ẹlẹ́ran wa máa jẹ eégún. We can't continue like this. We can't continue like this. Ìbágbépọ̀ wa ò ṣe ara lóore. Gbogbo nǹkan tó bẹ lọ́dọ̀ wa náà fi ń fìyà jẹ wá. Bí Ìgbò ṣe ń ṣe títí ẹ̀, Yorùbá ń ṣe títí ẹ̀. Ọmọ Ìgbò kan jáde síta, lóun máa pọ́ sí ọmọ Yorùbá ní Canada. Ìkan náà tó jáde síta, ọkùnrin ni, ó ní àwọn Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ kan lu agbára wọn to fight all the Yorùbá, pé ọba Èkó ní kọ́kọ́ sọ sí lagoon. Òye òde yí àwọn àgbààgbà wa pé we are living inside bondage, pé láàrin ọ̀tá lọ́wọ́ láwà, a dẹ̀ wà nínú ìgbèkùn. Àná ọjọ́ birthday mi, mo repo sí mọ́tò, a lọ change oil mọ́tò náà, ló pé fake oil mọ́tò, oil náà gbé fún wa, ẹ mọ́tò tẹ knock. But tí tá bá wà láyé ara wa, ṣe rò pé orúkọ bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀? A rí ní àgbáyé àwọn ìlú kan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ kó kíní fake, kó fake gbọbẹ̀ pípa ni. It is because Nigeria is a kangaroo country. Nígbà tí mẹkáníìkì ó ní oil wo ni mo rà, mo ní oil Mobil náà tá a máa rà tẹ́lẹ̀ ni. Nígbà tá a máa sínú mọ́tò, oil yẹn ti di omi, ẹ̀jẹ̀ ti wá yín papọ̀. That is Nigeria for you. Àmúyá níjọ gbèsè workshop ẹ̀ kó máa mí bẹ̀. That is Nigeria for you. We are inside bondage. Àìmọye ọmọ Yorùbá tí fake drug ti padà nù. Àìmọye ọmọ Yorùbá tí fake drug ti padà nù. Àìmọye ọmọ Yorùbá tẹ́tẹ́ pa sí oko. Ìbéèrè tí mo tún fẹ́ béèrè ni pé, do we have leader in Yorùbá land? My answer is no. Torí Yorùbá ní pé àgbà yìí wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́. Àgbà ò sí ní ìlú, ìlú jẹ́ wọ́n ní baálé ilé kú, ilé dahoro. Do we have a leader in Yorùbá land that can fight for the Yorùbá race? The answer is no. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ń wo interview bọ̀ bàbá Professor Banji Akínyẹmí. Ọ̀rọ̀ Nàìjíríà náà gbèrú because they want to collect brown envelope at that age. At that age, orúkọ wo lẹ fẹ́ fi lẹ̀? I'm a professor. Professor tẹ́ ẹ gbàsà, kì í ṣe ogún bàbá yín náà fi kọ́ yín o. It is Yorùbá that send you to the school. You partake in the free education of Awolowo. So I can say that my father and your father, everybody that belong to the Yoruba race, láàárọ̀ yìí lọ léèwé. Àwọn bàbá wa ìgbà ni wọ́n ní tá bá rán wọn lọ léèwé, kó lè wúlò fún ẹbí ni, kó lè gbé ẹbí ẹ̀ sókè. Làwọn bàbá yẹn tí wọ́n bá ti lè ní graduate, tọmọ wọn kan bá ti lè graduate láàrin àwọn wọn, ló máa fi gbọ́ pé ẹ̀yà mi túkàtúkà, ọmọ mi ló ṣe graduate. Bó ṣe máa ń jókòó rè, ẹ̀yà mi túkàtúkà, ọmọ mi ló ṣe graduate. Kí ló dé? Wọ́n yọ ayọ̀ wípé ìyà òṣì ó tán nínú ayé wọn.
Pé àwọn náà ti lé ẹni lókè. Mo ti sọ rí, the second born ìyá mi, wọ́n ní kó máa bọ̀ ní Germany, lòun fẹ́ lọ ṣe. Ó ní kí lòun fẹ́ lọ ṣe? I'm talking about 60s. Pé kí lòun fẹ́ lọ ṣe? Kí ní ilẹ̀ Yorùbá tí wọ́n kí náà ṣe ní Germany tí wọ́n lè ṣe ní ilẹ̀ Yorùbá, when the Yorùbá still a number one in Africa, that Cocoa House still work, Oòduà Investment, Olùwà Glass, the National Bank, Oòduà Textile. Àbúrò ìyá mi kan, Ìwòpé ló ti lọ ṣiṣẹ́ ní Ogun State. Tó bá dé bígbà tí Ọlọ́run wa bá dé ni. But nowadays, when the Awolowo and team want to empower the youth, they starting from the beginning, they introduce free education. Ọmọ bá jáde báyìí pam, bọ́dà mi yẹ tiẹ̀ sọ wípé tó bá ti wà ní school, ìwọ kọ́ ló máa choose course tó fẹ́. Àwọn tó ń kọ́ iná tí máa mọ ọmọdé good nínú economy, ọmọdé good nínú iṣẹ́ tán nínú àká, ọmọdé good nínú engineer, wọ́n á tètè máa mú wọn bẹ̀. Bó bá ṣe ń jáde, wọn á ti fún ní iṣẹ́. Tó bá jẹ́ lè tó jẹ́ kókó lọ kó tún lọ gba ìmọ̀ ẹ̀kọ́ sí nínú òyìnbó ni ó ń dé báyìí mọ́ tó ti wà ńlẹ̀. They empower them to be able to empower àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn. But it is a pity for our governor today. If they want to empower the youth, wọ́n á gbé ọ̀kadà lé wọn lọ́wọ́ pé ẹ lọ máa gọ ọ̀kadà. Ọmọ títí wọ́n dẹ̀ wà ní London níbi tó ti ń kàwé, tó tún gba salary. That is why ní bàbá yẹn fi sọ fún mi, bàbá yẹn inú bilẹ̀ kọlọ́run tó bọ̀ lọ́ra mi, bàbá yẹn mo tún máa lọ kí wọ́n lẹ́ẹ̀kan sí. Bàbá yẹn ní pé those people, àwọn tó wà nílùú òyìnbó, London, France ní Amẹ́ríkà, Canada ní ètò òṣèlú Awólọ́wọ̀ làwọn ń copy náà kó lọ sọ́dọ̀ wọn tó lọ ń lò, pé nígbà títí wọn, ọmọ wọn tó bá ń kàwé, wọ́n tó ń fún ní owó. Àwọn tó ń fi ọ̀kadà hàn empower wa lóde òní, tó ń fi ọ̀kadà hàn empower àwọn youth, ọmọ títí wọn ò sí Nàìjíríà o. That is why you see them tán dorí education, tán dorí ẹ̀ kodò pé ṣe ẹ̀yin Yorùbá ṣe lẹ́gùn ní ká máa kàwé ni ẹ máa kà á gbàtẹ́ bá kàtẹ́ bá rí fi ṣe rí nǹkan fi ṣe. Ọmọ títí wọn wà nílùú òyìnbó níbi tó ti kàwé lọ́wọ́, tó tún gba salary. Tọmọ wọn bá tún wá graduate, wọn á tún lọ sọ, wọn á tún show, wọn á tún ṣe fídíò, wọn á tún send ẹ̀ sí wa, ká lè túbọ̀ máa ronú, ká lè ronú kú. Iye wa ò dẹ̀ yí, iye wa ò tíì ṣí pé àṣà wa làwọn yẹn gbé lọ, wọ́n wá introduce tó máa báyé wa jẹ́ fún wa. Yorùbá, wake up. It is not fún gómìnà kan tó lóun fẹ́ ṣe empowerment, tó ló kó ọ̀kadà síta fún yín. Apààyàn ni. It is not normal. Kó ọ̀kadà fún ẹni tó ní ti ní BAC lọ́wọ́, fún kó ọ̀kadà fún ẹni tó ti graduate ní university. Which type of empower? Because we are under bondage, because we are under bondage. Tí Yorùbá bá fẹ́ ní ìsinmi, we must know the difference between olóṣèlú and ọ̀jẹ̀lú. Tí Yorùbá fẹ́ ní ìsinmi, tá a bá fẹ́ kí ọjọ́ ọ̀la wa dára, torí eléyìí tá a wà nínú Nàìjíríà ẹ, Yorùbá ò ní ọjọ́ ọ̀la. Àwọn ọjọ́ ọ̀la wa, majority of them ti di armed robber tán, majority of them ti di 419 tán, majority of them ti di olóṣó tán, wọ́n ti di hook up tán. Tá a bá fẹ́ ní ọjọ́ ọ̀la, we must know the difference between olóṣèlú and ọ̀jẹ̀lú, so we will be able to go back to the olóṣèlú program that will favour the Yoruba, that make Yoruba number one in Africa, number one in the black race. Torí àwọn ilé tó wà ń bẹ̀ yìí, apanilẹ́kúnjayé ni wọ́n. If they become a governor in one year, they become a billionaire.
Mo ní Fáyọ̀ṣe sọ fún àwa sẹ́yìn. Fáyọ̀ṣe orí national television lọ́dọ̀ ṣé wọn ló ti sọ wípé if somebody became a senator for good 20 years, kò lè rí owó tí gómìnà rí ní ọdún 4. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn. If somebody become a senator for 20 years, pé kò lè rí owó tí gómìnà rí ní ọdún 4. Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. Tẹ́ bá lórí ọ̀fẹ́ wá sèkìtì lénìí. So òun tó lè sọ bẹ́ẹ̀ yẹn, káwọn wá sọ orú Lagos State, káwọn wá sọ orú Ọ̀yọ́ State, ẹ káwọn wá sọ orú Ogun State. Akótilétà ní gbogbo wọn. They are not olóṣèlús, they are òjèlús. If you see anybody that go against the freedom of Yoruba, it's òjèlús. We must stay away from them. Epo pupa tó yẹ ká jẹ́ ọ̀kan nínú wọn gbòógì, kòkó wa òní bàbá yẹn sọ pé Indonesia ti ó ti develop it now. Igi ẹ̀gẹ́ wa ń kọ́? Tanzania ti gbà mọ́ wa lọ́wọ́. It is because we don't have a leaders. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìyá Adélèsùn fẹ́ empower àwọn ọ̀dọ́, igi ẹ̀gẹ́ ló kó lé wọn lọ́wọ́. Yorùbá, wake up, we are in bondage. A governor bíyà 11 billion ló ń gbà ṣù billion allocation àtowó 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 pẹ́pẹ̀pẹ́ etí la fi ń gbọ́ àárín tó fi ń ṣe. Ó fẹ́ empower aráàlú, ó kó gẹ̀gẹ́ lé wọn lọ́wọ́. Yorùbá ṣe fi ṣe wá ni? Ṣé ìbẹ̀rù náà dẹ̀ gbè sí ọkàn wa ní àti sọ òdodo? Ìyà ń jẹ wá, àtẹ̀lé yín lẹ́yìn mọ́ ló fi dóhùn ìnira. Ṣé wọ́n ti káyà wá jẹ́ ni pé to be able to say the truth, say pé we reject you? Majority àwọn tí Tinubu há owó fún gbà lọ́wọ́, àwọn náà ti ní nàmẹ́tì ń sìn, wọ́n ti náwó yẹn tán. Mo dẹ̀ ti sọ, mo ní after 4 years náà máa rí inú ìyà nínú ayé yín. Tẹ́ bá ti rí pé 4 years yẹn, wọ́n ti ọdún 2 báyìí tọ́jú lé kẹta báyìí, wọ́n á tún bẹ̀rẹ̀ sí fún yín owó díẹ̀ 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 díẹ̀. Tẹ́ bá dìbò fún wọn gbàmù, wọ́n á tún sì sí ọ̀pá oyè yín, ẹ̀ tún máa jìyà kiri. The majority àwọn pariwo èmi ló kàn, èmi ló kàn, ẹkún náà sún káàkiri. Mo tẹ́ sọ fún yín pé I want to turn the Yorùbá to almajiris. Tẹ́ bá dé party lé ní gbogbo àwọn tó wọṣọ gidi, kì í ṣe pé wọ́n pè wọ́n o. Àwọn ọmọ iṣẹ́ táwọn gbà nìyẹn. Àná látọjọ́ Thursday, wọ́n á wọṣọ gidi, polybag tó máa wà lápò wọn á lọ bí rẹ́rẹ́. Ọ̀kadà náà fi ń gbé wọn wá, ọ̀kadà. Party tí mo lọ bí 2 weeks ago, àmọ́ àwọn ọmọ méjì ń bẹ̀ wọn, èmi á múra bí MC. Owó tá a gbà lọ́wọ́ wọn, ẹni tó ṣe nǹkan gan ò rí. That is what they want to turn the Yorùbá. Kí ìtì ohun tó pè ní ìtìjú kókòrò nínú ayé wa. Ẹni bá tijú ò ní jẹun. That is it. So this time around, we must wake up. Let us stand together and deliver the Yoruba for the hand of Ojelu. This is not the plan that Olodumare plan for the Yorubas. This is not the plan that Obafemi Jeremiah Oyeniyi Awolowo and group, Action Group plan for the Yorubas. This is time for me and you to reject Nigeria totally. Tá a bá wà nínú Nàìjíríà, nígbà tí ènìyàn bá ń fi yẹ̀pẹ̀. Mo tún wo fídíò kan, obìnrin yẹn ó bí àfùfù ló ń jẹ ni, ó fi ń kan omi jẹ ní omi tó fi ń kàn gan-an, omi tó jẹ́ pé ìdọ̀tí ni. Á wò bá bá fi kan omi, á gbé sẹ́nu kó lè lọ. That is life the Ọ̀jẹ̀lú want every Yoruba to be living. They don't have a good plan for us. We must reject them. They are not more, they are not to our three quarters. Àkókò rẹ̀ láti reject wọn.
They are Ojelus, the Tinubus, the Akandes, the Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, the Gbẹ́ngà Daniel, ẹ máa dárúkọ wọn, Fáyọ̀ṣe, Fáyẹmí, Adéníyí Adébáyọ̀, ọmọ General Adébáyọ̀, ta ló tún kù ń bẹ̀? Ẹ máa rán mi létí, ẹ máa rán mi létí orúkọ wọn. Ṣẹ́gun Òní, MOB, they are all Ojelus because they partake in free education. Ìrọ̀rùn ní náà kàwé, ìrọ̀rùn náà fi bẹ̀rẹ̀ iṣẹ́. But when they have the power, they change the system. They became a boy boy for the Fulani because of national cake. And they forget that that national cake belong to them. The national cake belong to the Yorubas. Fulani tó ń sọ̀rọ̀, òun gan ló sọ pé ní Nàìjíríà fi ń sọ̀rọ̀ ajé, Yorùbá kó 75% of it. The national cake belong to the Yorubas, but the Yorubas elders, wọ́n di boy boy fún Fúlàní because of the tó jẹ́ pé àwọn lónìí. Bàbá yẹn ni wọn àwọn tó dé òní ò lọbẹ̀ láti lọ ṣojú ìlú o, ara wọn náà lọ ṣojú. Ní bàbá mo ní tó wá ta iṣẹ́ òṣèlú ní ká pé bàbá lélẹ́yìí ò ń ṣe òṣèlú, ó ní ọ̀ràlú lélẹ́yìí, ọ̀jẹ̀lú lélẹ́yìí, abàlújẹ́ ni wọ́n. Bàbá tó sọ wípé the military government is better than this war, tí bàbá 106 bá lè máa sọ bẹ́ẹ̀. We the Yorùbás, àwa ń fi kan rọ̀ kan, ogun náà kàtàkì mi ò tó wọlé. Mẹkáníìkì yẹ pé mi lónìí bá mo jágbe mọ́ ní àwọn ìfimílẹ̀ mi ò lè lápá tension. That is Nigeria for you. That is Nigeria for you. We the Yorùbás, ọmọ ẹlẹ́ran wa ń jígun nínú Nàìjíríà, ẹja kúrò nínú Nàìjíríà. Ẹ má jẹ́ òdìgbà tí Nàìjíríà bá lá màmá yín lórí kẹ́ tó mọ̀ pé inú ìgbèkùn la wà. Àwa ń ké tó before Nigeria put hammer kẹ́ tó mọ̀ pé inú ìgbèkùn la wà. Let us embrace the Yoruba nation today. We must have our own nation. We are nation before 1914. The system tí àwọn bàbá wa fi ń govern làwọn British lò, l'Amẹ́ríkà ń lò lénìí, tó fi di àpèwáwò káàkiri gbogbo àgbáyé. Ẹ jẹ́ ká padà lẹ́yìn Nàìjíríà. Ẹ fi ìbẹ̀rù lẹ̀ àti ojo. Ẹ fi ìbẹ̀rù lẹ̀ àti ojo. Ẹ fi ìbẹ̀rù lẹ̀ àti ojo. Ẹ̀yin ọmọ Yorùbá, mo wí lẹ́ẹ̀mẹ́ta. Ẹ fi ìbẹ̀rù lẹ̀ àti ojo ìgbà kẹrin. Kémi àtẹ̀yìn bá lè rẹ́rìn lọ́jọ́ alẹ́. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù àti ojo. Ìdúnkokò tí Nàìjíríà dún mọ́ wa, wọn à lè fi wá ṣe nǹkan kan. We are the owner of land. We can decide maybe we want to continue as a Nigeria or as a Yorubas, and we are now saying that we reject Nigeria. Ẹ gbàgbé ìbẹ̀rù. Let us join together and save Yorùbá land today. Bí kú ilé ò bá pa ni, wọ́n ní tòde ò lè pààyàn. Ẹgbọ́n mi, bí kú ilé ò bá pa ni, tòde ò lè pààyàn. The governor, the senators, the rep, the chairman, the councillor, the minister, the commissioner, they are ikú ilé tó ń ṣílẹ̀kùn fún ikú ìta àwọn Fúlàní because of national cake that belong to them. Wọ́n sọ àwọn ènìyàn wọn di ẹrú Fúlàní. Àrà tí Fúlàní ń dá lọ́dọ̀ wa, àwa ò lè dárú ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. They empower the Yoruba youth with Okada. They empower the Yoruba youth with ₦20,000. Ẹ má kó yà yín lẹ́nu. The vice president Shettima say that ₦8,000 can change somebody life. Ẹ jẹ́ àjọgbé sórí scale, kájọgbé yẹ̀wò. ₦8,000. Say ₦8,000 can change somebody's life. Nigeria is not a country. Èyí ṣe ibi tó yẹ kí ìran Yorùbá wà. Adá wa tógótógó. Ẹ já padà sínú ògo wa. Àwa la nílùú. Ẹ jẹ́ ká lọ túlùú wa ṣe. Yorùbá ò lè develop under Nigeria.
Because the mentality of Nigeria ti wọnú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Go there and shop your own. God bless you. Ẹ kú ìsinmi ni.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé gbogbo yín lẹ gbádùn ètò yẹn. Ó mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo program, ẹ bá mi share, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá wa tẹ thumb up. Lágbára Ọlọ́run, bá ti wí, bá ti fẹ́ dáadáa fún ìran wa, bẹ́ẹ̀ ló ṣe máa rí ní àṣẹ Èdùmàrè. Mi ní wẹ́nikẹ́ni tì. Ẹ má wá gbàgbé, mo gbèdé o, oyin mọ́mọ́ ọ̀làdùn pípa, oyin mọ́mọ́, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀dí olómi lẹ̀ wò lọ́wọ́ mi, wọ́n máa sókè ẹ̀ ni. Wọ́n ti bá mi tún send ẹ̀. Mo sọ fún yín pé mi ò fi ń ṣeré lẹ́sẹẹsẹ. I no dey joke with am because ìlú òyìnbó ta wà yìí, ah, èèyàn lówó lọ́wọ́ tó wà lọ́ máa ká àìsàn kò ní nice rárá. Èèyàn gbọ́dọ̀ máa lu àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo nǹkan tá à ń jẹ nílùú òyìnbó, jẹ̀díjẹ̀dí ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brothers, ẹ̀yin sister, tẹ bá gbọ́ ọkùnrin lò, obìnrin lò, àgbo jẹ̀dí lélẹ̀, àgbo tó máa soak. Èèyàn tó bá máa mu ọtí, ẹ lè fi ọtí soak ẹ̀. Ṣẹ́rí tí yàn bá fi ọtí soak àgbo, ó máa ń jẹ́ kó pẹ́ kó tó bàjẹ́. Ó lè lo 2 years, 3 years nílé, but omi kò kí pẹ́ tó kéèyàn lu ọtí, ṣùgbọ́n iṣẹ́ kan náà ló máa ṣe. Àtẹni tó fi ọtí soak ẹ̀, àtẹni tó fomi soak ẹ̀, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, iṣẹ́ kan náà ni yóò ṣe. Àgbo jẹ̀díjẹ̀dí tó gbáàsì tó wà pa, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Mo ti sọ fún yín pé tó bá tún ti bá mi send ẹ̀, màá ṣe kí ni, màá wá fi wọ̀nyí. Ẹ̀yin tẹ́ bá wá like àgbo, tó bá jẹ́ wípé àgúnmu lẹ fẹ́, òun ni ẹ wò, wọ́n bá mi rú wá, ó kọjá bẹ́ẹ̀. Àgúnmu jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, òun nìyí. Ṣẹ́rí àgúnmu jẹ̀dí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, tẹ́ bá gbọ́ ajẹ́bí idán, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, tẹ́ bá rà, ẹ má lo ṣíbí odidi kan o, ṣíbí kékeré, because ẹ máa purge, ẹ máa toilet, ẹ máa toilet gbogbo jẹ̀díjẹ̀dí tó wà nínú àgọ́ ara yín, jẹ̀dí tó ti pẹ́ àtèyí tó ẹ̀ṣẹ̀ débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù. Tẹ́yìn fún ara yín máa fojú yín rí nǹkan tẹ́ ń yà. Jẹ̀dí tó fẹ́ pa nǹkan ọmọkùnrin yín yẹn, ẹ máa yà dànù. Jẹ̀dí tí ò jẹ́ kẹ́ lè pẹ́ lọ títí lórí obìnrin, ẹ máa yà dànù. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, gàrà tó sure ni, gàrà tó sure. Ọlọ́run nìkan ló ní 100%, ṣùgbọ́n mo fún product iléeṣẹ́ TL Natural Herbal, mo fún wọn ní 99% tó sure. Bákan náà dẹ̀ ni wọ́n ní àwọn oògùn diabetes tí ẹ lè lò. Ṣẹ́rí diabetes kò ń ṣe nǹkan tó dá lágọ̀ọ́ ara, ó dẹ̀ jẹ́ àìsàn tó máa ń jágùn. Ẹ gbọ́ mi, diabetes ó jẹ́ àìsàn tó máa ń jágùn, tó jẹ́ wípé ẹ máa lògùn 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 kó tó lọ. Ṣẹ́rí gbogbo èyí tẹ́ bá ti ní diabetes, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Tẹ́ bá wá ṣe ń lo oògùn yẹn sí, ẹ máa fún wọn ní feedback. Bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn diabetes yẹn, ẹ máa fún wọn ní feedback. Diabetes ó dẹ̀ pọ̀ oríṣiríṣi gan lágọ̀ọ́ ara. Tẹlòmíì ti gba degree, tẹlòmíì ò ti gba certificate primary school, tẹlòmíì dẹ̀ ti gba master degree. So bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn wọn, bẹ́ẹ̀ bá ṣe rí changes sí, ẹ jẹ́ kó máa mọ̀. Tí ẹ bá rí changes, wọ́n á lè fi mọ̀ wípé diabetes títí yín ti gba master degree. Wọ́n á wá fún yín ní result master degree tó máa push ẹ̀ dànù finally, tẹ́ni gbúrú ẹ̀ mọ́ láyéláyé. Ẹ jẹ́ bá mi share product yìí, ẹ bá mi share fídíò yìí. Diabetes ó wà powerful jura wọn lọ, ó ní grade jura wọn lọ nínú àgọ́ ara. Ẹlòmíì tó bá ní diabetes, tó bá ti lògùn sí ṣúkẹ́ṣúkẹ́, ẹsẹ̀kẹsẹ̀ máa rí pé sugar level yẹn máa ṣe kí ni, ó máa change, ó máa change kúrò ní nọ́mbà tó wà. Ẹni yà mọ̀ pé yes, ó ti yàtọ̀, àwọn tí ń rí changes. Tẹlòmíì kéde ni ó nídàá tí lògùn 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 kó tó lọ. Kò wá sí bí diabetes yìí bí ìbá ti ṣe gba PhD sí, kó gba master degree, kó tún kúrò ní master degree, kó tún gba master go. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn, wọ́n fún yín ní oògùn tẹ́ máa lò.
Kò sí bó ṣe lè sọ pé òun stubborn tòun máa ń já oògùn tó. Wọ́n máa fún yín ní oògùn tó máa gbọ́. Tó bá fún yín ní one tí yóò bá ṣiṣẹ́, wọ́n ti mọ̀ pé master degree ní tiyín bá dé nìyẹn. Wọ́n máa fún yín ní two kú ọ̀bí ìyá ẹ̀, ó máa padà ní àgọ́ ara yóò kì í ṣe lé ẹ̀. Àìsàn tó wà ní ó gbọ́dọ̀ lọ padà, kò gbọ́dọ̀ fi ilé yín ṣe permanent rent, permanent room láyé, ó máa lọ. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá nírú àwọn àìsàn báyìí, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Àbí ẹ̀yin tó bá jẹ́ pé flat tummy lẹ bá fẹ́, wọ́n ní àgúnmu flat tummy náà, mo ní níbí báyìí. Òun ni oyin ló máa fi ń lò ó. Ṣé rí eléyìí náà, ẹ gbọ́dọ̀ lò púpọ̀ jù because òun náà máa jẹ́ kẹ́ purge. Ó máa kó gbogbo ọ̀rá, gbogbo fat, ó máa kó gbogbo àwọn nǹkan tí mò ń lò ní. I know how it works, mo mọ bó ṣe ń ṣiṣẹ́. Ẹ gbọ́dọ̀ lójú tẹ bá èyí tẹ bá follow mi dáadáa, ẹ rí i pé láti December ni mo ti ń display kìíní. I don't use it all the time because ó máa jẹ́ kẹ́ já, ẹ máa já wáṣá ní gbogbo ọ̀rá, gbogbo omi tó kún gbogbo body yín tó jẹ́ kẹ́ tóbi pọ̀kìtìpọ̀kìtì, gbogbo ẹ̀ lẹ́ máa yà mọ́ gbẹ́. Ẹ wọ toilet báyìí, á dàbí pé wọ́n ṣí tap ẹlẹ́nu 10 lágọ̀ọ́ ara yín ni níṣọ́ tó máa fi ya omi yẹn gúgúgúgúgúgúgúgú, tómi yẹn máa fi flush dànù kúrò lágọ̀ọ́ ara yín. Mo mọ bí gbogbo àwọn kìíní ṣe ń ṣiṣẹ́. That is why I'm telling you all this. So ẹ̀yin tẹ́ bá ní ìdògùn flat tummy àbókù tó máa jẹ́ kẹ́ lose weight, ẹ pè mí kí n fún yín phone number. Mo fún wọn ní 99%. Ọlọ́run ló ní 100% àti ikú, so 99% assurance ni mo fún yín. Ó ṣiṣẹ́ dáadáa. The same thing, the same thing, oògùn BP, high blood pressure, same thing òun náà, ó ṣiṣẹ́ dáadáa. Òun ni mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí, mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí. Èwo ló tún kù bí tí máa tún ṣó yín? Ok, jẹ̀dí leléyìí náà, because wọ́n ẹ̀ṣẹ̀ bá mi kó àwọn míì wá ni. Àwọn tó ẹ̀ṣẹ̀ kó wá gan, mo sì ní díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn, mo sì nílé. Tẹ bá wo ti jẹ̀díjẹ̀dí, ẹ wo eléyìí báyìí sìn, ẹ rí i pé full pack lélẹ̀ ní ó jẹ̀díjẹ̀dí. Ẹ rí i pé eléyìí ti dé, ó ti dé lẹ́tọ̀ ìtí anílé táìlẹ̀ lélẹ̀ tá à ń lò jẹ̀díjẹ̀dí. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì báyìí nàṣíà jẹ̀dí níwọ̀n tó ẹ̀ṣẹ̀ bá mi ti send lélẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ má lóògùn jẹ̀dí lé. Ó ń ṣiṣẹ́. Tí ó bá ṣiṣẹ́, mi ní jẹ́ kó send ẹ̀ sí mi mọ́, because àwọn ọmọ kéékèèké mò ń lò fún wọn. Mi ò ní kó nǹkan tí ò dá sáwọn ọmọ mi níkùn, èmi náà dẹ̀ ní máa lò ó. So ó ń ṣiṣẹ́ dáadáa bó ṣe wà. Ẹ́ rí, mi ò jẹ́ kó tó tí mo tún lè jọ bá mi tún send mi, because gbogbo nǹkan tá à ń jẹ, shawarma, pizza, ìtì ẹláìsì gan jẹ̀dí, gbogbo Maggi jẹ̀dí, à ń jẹ epo, à ń jẹ òróró, à ń jẹ bọ́tà, gbogbo ẹ̀ jẹ̀díjẹ̀dí ni, kò dẹ̀ dá lágọ̀ọ́ ara. So ó jẹ́ bí idán, ó confam. Olómi lélẹ̀, èèyàn tí ó bá like àgúnmu, ẹ soak ẹ̀ sómi. Bó ṣe jẹ́ nìyẹn, ìyẹn bẹ́ẹ̀. Now, ẹ̀yin tó bá fẹ́ ra báàgì àti bàtà tó mú yes, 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 ẹ tún wò, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ ni láti iléeṣẹ́ Unique. Àwọn lẹ́dà tó gbá ski, àwọn for better for worst, for better forever, títí láíláí. Àwọn báàgì tẹ máa lò, tẹ tún máa fún yàn pé gbà, mo yànjẹ fún ẹ, ìwọ náà lọ lò ó, láti iléeṣẹ́ Unique. Tó bá jẹ́ àwọn purse tẹ máa lò lọ sí party náà ni, ó yapa lóríṣiríṣi láti iléeṣẹ́ Unique ní ìlú Japan. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. I'm always proud of all my customer. Gbogbo àwọn tí mo bá ṣe advert, I'm always proud of them because quality yàtọ̀ sí quantity. They deal with quality. When we are talking about quality, àwọn tèmi bá ṣe advert, àwọn ló gbé quality dání. Wọn ò gbé quantity dání, wọn ò gbé pàrùpàrù dání, wọn ò gbóṣì dání. Òun ni nice leather. Ẹ lọ wo lórí gbẹ́kẹ̀, lọ wo iye tó worth. This is it láti iléeṣẹ́ Unique. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra birthday gift, ẹ fẹ́ ra wedding gift, ẹ fẹ́ ra surprise gift, ẹ fẹ́ ra anniversary gift fún yàn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique. Àbẹ́yìn tẹ́ fẹ́ ra báàgì, ẹ fẹ́ ra bàtà, ẹ fẹ́ ra aṣọ, but ẹ ní time àti lọ sọ́jà torí iṣẹ́ yín, wọ́n send gbogbo ẹ̀ sí yín online. Ẹ dẹ̀ pick choice yín. Nǹkan tẹ́ bá dẹ̀ pick lẹ́ máa receive. What you order is versus what you get. You will get what you order. Ẹ̀yin lè wo báàgì yìí, quality. Àwọn tó bá mi dé sọ́dọ̀ wọn gbọ́ Nàìjíríà gan, tó bá mi send ẹ̀, wọ́n ní wow, wọ́n ní ah, ṣé kò gbé? Àmọ́ ní ẹ̀ lè gbé ẹ. Oúnjẹ tó tọ́ sí mi ni. Ẹjọ́ ẹ má jẹ́ kó bá tẹlòmíì lọ. Look at it.
Very quality, and they have different different different. Kò ṣáà possible kọ́ kó gbogbo designer, gbogbo designer tán ní ní shop kọ́ kó lè Lady K lọ́wọ́, kó lọ́ọ́ máa lò, kó lè máa fi advert. No. So wọ́n máa fún mi ní kọ̀ọ̀kan bẹ̀ náà ni. So look at it, look at it. Èyí wà lẹ́ni kò sí nǹkan. They have different different type. If you don't like this type, you can order for another one. You can use it to party, you can use it to office. Kò síbi tẹ́ gbé wọ̀ tí wọ́n ní sọ pé ẹ máma ló dé. Àwọn máma lélẹ́yìí, wọ́n yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀yọ̀, wọ́n yàtọ̀ sáwọn pàrùpàrù. Kò síbi tó wọ̀ tí wọ́n ní mọ̀ pé yes, nǹkan lẹ gbé dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag, bàtà, aṣọ, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ fẹ́ ra nǹkan tó dáa fún ìyàwó yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ẹ̀ wò lójú screen, okay, text mi kí n send the phone number Dana, phone number Unique, kí n send ẹ̀ sí. Ìlú Japan ni wọ́n wà, ọ̀dà ní shops Nàìjíríà, so wọ́n bá yín send ẹ̀. Yes, next one, Danari Skincare, my face soap, ó ti arrive, but ẹrù mi ò tí dé tán, máa lọ pick tó kù lẹ́nu nítorí ẹrù mi yẹn fọgbọ́n pọ̀ díẹ̀. So inú different different pots lọ́wọ́. Look at it, ọṣẹ ìwẹ̀ mi tuntun ti dé láti iléeṣẹ́ Danari Skincare. Inú mi ò kàn dúpọ̀ ṣe ẹyọ̀kan lọ fún mi lọ́tẹ̀ tó lọ́ ṣe. Face soap ló máa ń kọ́kọ́ tán, òun ní sìn face soap mi ti tán, going to 3 months. Mo ẹ̀ṣẹ̀ wá receive mi. And dark knuckle oil, mo sọ fún yín wọ́n máa bá mi send the dark knuckle oil. This is my dark knuckle oil. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle tí product wọn ò bá dáa láti 4 years, kéèyàn bá yàn kan polówó ọjà fún odidi ọdún 4 gbáko, kó dẹ̀ máa withdraw, kó dẹ̀ continue, kóun náà dẹ̀ máa lo product yẹn, ó yẹ kẹ́ mọ̀ pé product tó dáa ni. Now look at it, dark knuckle oil. Gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, tẹ́ bá ní dark knuckle, please text me on my WhatsApp, ẹ request fún phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó máa jẹ́ kí gbogbo body yín kó ṣe kí ni, kó smooth dáadáa. Look at my body, look at my hand. Ẹ ní two colour uniform, gbogbo ẹ máa rhyme. Look at it, face body soap, ṣẹ́tìrì, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Body cream mi, ó dà pé wà nínú luggage tí àǹtí rí gbà. Body cream, wọ́n ti bá mi send body cream náà, àti face cream, àti face cleanser ìmí, wọ́n ti bá mi send gbogbo yẹn náà. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ pè mí, ẹ má hesitate láti pe Lady K. Èmi ò ní gbòfo wá fún yín. Àwọn better better thing tó jẹ́ pé yes, èmi gan lè lò ó, tí máa ṣakọ, tí máa dẹ́ngẹ́ post, òun ni máa gbé wá bá yín, mi ní fún yín lẹ́ṣà. So look at it, this is face soap. Face soap yìí, wọ́n ní white colour, wọ́n ní orange colour, wọ́n ní white colour, wọ́n ní orange colour. This is orange colour, this is orange colour. Ṣé bó ṣe wà yìí, nylon ṣì wà lára ẹ̀, mi ò tí ì já. Mo sì máa fi gbogbo ẹ̀ tún ṣe fídíò fún yín kí n tó já. Máa fi gbogbo ẹ̀ ṣe fídíò again. Bó ṣe wà yìí, this is how I use it. Bá ti ra fomi sí, màá ra fi scrub ojú mi, màá fi pa á kékeré títí mọ́ gbogbo ọrùn mi. Màá wá filẹ̀ dìgbà tí má tó ráyè àti wẹ̀. Ìgbà tí má tó ráyè ni. Tí bá kọ̀dẹ̀ tí wá ráyè àti wẹ̀, mi nídìí ọṣẹ mọ́. Omi ni màá dẹ̀ bù sọ́wọ́, màá dẹ̀ ṣàn dànù, màá fọ̀ dànù, màá dẹ̀ ra bu ọṣẹ wẹ̀ mi. Ìgbà míì, ọṣẹ wẹ̀ náà mo máa fi pa gbogbo body mi ìgbà tí màá fi wẹ̀. Ìgbà míì tí màá dẹ̀ ráyè, màá kọ̀ ra bu ọṣẹ wẹ̀ mi, màá bù sí kọ̀ǹkọ̀, mo ń lọ wẹ̀. Ṣẹ́ rí ọṣẹ yìí, container kan yìí, ó tún di December kó tó tán. Bó ṣe wà, oṣù kẹta la wà, oṣù kẹsàn-án la wà yìí o. Ó kéré jù dẹ̀ nìyẹn ní máa lò fún 3 months. Tí n bá manage ẹ̀, tí mi ò lò láàárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, 4 months gbáko lọ́ṣẹ tẹ̀ ń wò yìí máa lò. Ní ọṣẹ tẹ̀ ń wò yìí ló máa lò. Ibi tó ti ń pack ẹrù, ibẹ̀ ni orúkọ ẹ̀ ti já. This is Platinum, Platinum. So and I also have their cream. Gbogbo ẹ̀ náà ni mò ń lò. Àwọn tí mo sì ń lò tẹ́lẹ̀ tí ò tí tàn, ẹ jẹ́ kí n show wọn fún yín. So ẹ lọ order fún àwọn product wọ̀nyí. Their product is very nice, very very nice. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Òun mò ń lò, ṣẹ́tírí. This is it, Platinum. I love it so much. Òun ni. They have different different products. Òun náà tún ní Danari náà ló ṣe, Danari Skincare ló ṣe, Danari Skincare ló ṣe lé náà. Ọ̀nà product yẹn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí ní product tó máa fún yín. Bákan náà, wọ́n láwọn face cream náà lóríṣiríṣi. Eléyìí ni mo ní kó bá mi send sí. I love this gan gan, I won't lie to you, I love it. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí ni máa ń lò, mi ò já sí Platinum wọn tẹ́lẹ̀. Ṣé nígbà tí mo ti já sí Platinum wọn báyìí, ah, ni mo ti deny eléyìí pé Platinum ni màá máa lò. Even when they send it to me, mo sọ fún wọn pé ẹ̀jẹ̀ má fún mi lélẹ̀ mọ́. Eléyìí mo ti lò láti bí 3 years.
And this one too is very good. It's not going to add to your skin. You will only use it to maintain your skin. Ẹ wà, àtìgbà tí mo ti lo Platinum ìtọ́sìn láti bíi 2 or 3 months, eléyìí ni mò ń lò. So it maintain my skin, my face. Ó ra maintain ẹ̀ kò pọ̀ mọ́ ń bẹ̀. Look at it, òun nìyí. Tẹ má rò bí àìkè òfìfo mo ṣó yín. Òun nìyẹn. So òun ni mò ń lò. And the face soap ó ti tán, face cleanser ó ti tán. Ẹ dẹ̀ wo face yẹn. Ẹlòmíì tó bá lo product sí ara, tí ò bá lò láàrin 2 weeks, ẹ máa mọ̀ pé nǹkan ṣe. Ẹ wo face mi láti going to 3 months, going to 3 months, láti June, yeah, I think it's June ending àbí July, beginning of July ni face soap mi ti tán. And look at me. Cleanser mi, gbà tó kù kínkín ní mo bẹ̀rẹ̀ sí ní lò ní once in a week, once in a week náà padà tán náà ni. Mi ò lo cleanser, mi ò lo face soap mọ́. And look at my face. The face is still there, the colour is still there. Kò change, kò change, kò wọ́wọ́, ó wà ń bẹ̀ síbẹ̀ ni. Now tí ó ti wá dé ìsìn, kí wá tún wá continue padà, báwo lẹ́sìn máa tún rò pé máa tún ṣe rí, máa tún look good sí chocolate, pé tí n bá tiẹ̀ wá lò mọ́ rárá, tí mo kàn ra ń rí cream lásán fi maintain face yẹn, it will be there. It's not going to change. Màá kọ́ ra máa maintain ẹ̀. Wúlò fi jẹ́ wípé this luxury goddess cream is for maintaining your skin. It's not going to add to it. Kò ní add to your skin. Bí skin yìí ṣe wà ló ṣe máa wà. Ó kò máa bá yín maintain, á máa glow, á máa dán. Tó bá jẹ́yàn tó ti pupa gan ni yín, tẹ wá stop gbogbo cream tẹ́ ẹ lò, tẹ wá fẹ́ wá wà lórí pupa yẹn, tẹ́ fẹ́ kó change, àwọn nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní, nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní pẹ̀lú body cream ẹ̀. I have the body cream here too. Òun lè máa wá máa fi maintain ẹ̀. But tẹ́ bá rí i pé yes, ẹ tí like bí skin yẹn ṣe rí, bí rèmi sí, mo ti lọ ṣojú kòkòrò báyìí sí òun, mo ṣe insist wípé this is the one I want to be using. I don't want to change this. I want to permanent on this Platinum set. So they have the soap, the body cream and the face cream and the soap, face soap. So ìwọ̀n nìyí. Oil yìí sìn, dark knuckle oil yìí sìn, is Platinum oil for dark knuckle. Tí máa bẹ̀rẹ̀ sí ní lò ó sí, within 1 to 2 weeks, ẹ máa bí gbogbo ọwọ́ mi ṣe máa rí. Gbogbo ẹ máa mọ́ ni, kò ní sí dark knuckle kankan bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn bíbá tó dúdú yìí, you will not see it there anymore. So gbẹ̀yìn mummy mẹ́yìn daddy mẹ́, patronize the best product ní Lady K ń gbé wá fún yín, mi gbẹ̀ṣẹ̀ wá fún yín. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ polówó ọjà ní ìlú Canada, please contact Lady K Ifeoluwa Show. If you are in Canada, you have shop or you don't have shop, you just want to advert your business, if you want me to come down to your shop to do the advert for you, I'm ready. Even if you are cargo, you want to do advert. Èèyàn kan gbá advert cargo fún mi láti Germany, but unfortunately mo lose contact ẹni, and the person has never contact me back. So if you are watching me, you can also contact me. I will do the advert for you. Mi ò ń fi advert nìyàn lára. That is why tó jẹ́ gbogbo àwọn tí mo máa ń bá polówó, wọ́n máa ń dúró ni. They don't go because mi ní máa increase the price yín every month. No, no, I'm not that type. Mi ò dẹ̀ fi nìyàn lára. Bí mi ò ṣe fi program mi nìyàn lára, tí mi ò ṣe nítorí owó, this one too, I'm just doing it pé yes, kì í wá ṣe bí kẹ́ má fún mi lówó data o. Owó ni mò ń lò fún data o. So tẹ́ bá fẹ́ ṣe advert, please call me. If you want me to walk down to your shop in Canada, kí wá gbé sílẹ̀ pé yes, see what we are saying, we are in so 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 store, we sell this, we sell that, please and please don't hesitate to call me. Feel free to call your baby, baby of Yoruba Nation. I will do your advert for you. Ẹ̀ẹ́dẹ̀rí pàjẹ́ máa bugbájẹ́ ọmọ alájẹ́ ní Lady K. Condition ló mú crayfish bẹ́ẹ̀ dèmí náà máa ṣe business, máa ṣe business ẹ, torí pé kí ni, ọmọ tajàtajà lèmi, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. But ẹ̀yin tẹ́ bá need advert, contact me. I will do your advert for you and people will patronize you by the grace of Almighty God, because I don't have anything except God. And I know my God will bless your business, bless your home. He will patronize your business. So you are free to call me for your advert. Lady K is available for you at any time. Please call me on my WhatsApp number. Òun lẹ́ wò lójú screen yìí o. Ẹ máa tàtà jèrè o. Èkúta ò ní wọgbà yín. Gbogbo ayé tẹ̀lé ẹ má mi patronize àwọn tí mò ń bá polówó ọjà náà. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣe àìsàn, ẹ ní jẹgun kẹ́yìn ẹ̀ràn, ẹ ní wo àkísà, ẹ ní fàìsàn ló gbà, ẹ ní fẹ̀wọ̀n ló gbà. Àpadà sí burúkú, àpadà sí ìgbà kò ní jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Without you, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, I'm nothing. Tí ẹ bá patronize àwọn tí mo bá polówó ọjà, kò sí kí n polówó látẹ̀ní dọ́là, wọn ò ní tà. And tí wọn bá tà, wọ́n withdraw advert wọn. Ẹ wo, for example, ẹ wo TL Natural Herbal.
Advert tiwọn náà ṣe ti lé ní one year lọ́wọ́ wa, and the man is always happy all the time, all the time, always happy. And ọjọ́ yẹn kan tó wà honest, kò sẹ́ni wọ̀n tẹ́ bá rà tí ò bá tètè pick lára yìí, just try to call him immediately pé nǹkan tí mo rà, mi ò tí ì ríṣẹ́ o. Ẹ máa fún yín ní another one tẹ́lẹ̀ máa rí iṣẹ́, because ara ò dọ́gba. Àwọn farabalẹ̀, wọ́n gba research. Ẹlòmíì wà, á lo paracetamol 2, á ṣiṣẹ́ fún. Ẹlòmíì kó lo mẹ́ta, ó kàn máa mọ̀ pé òun ṣàlògùn ṣáà ni, kò ní ṣiṣẹ́ fún. The same orí fífọ́ ló dẹ̀ yọ wọ́n lẹ́nu, the same orí fífọ́. Tó bá dẹ̀ máa sọ pé orí yẹn kàn fọ́ mi ni, ẹni tó lo paracetamol 2 tó ṣiṣẹ́ á lórí kàn fọ́ mi ni. Nínú àgọ́ ara ó yàtọ̀tọ̀, but ojú kan náà ni àwọn èèyàn máa fi wò ó. Òun ló fi jẹ́ pé tẹ́ bá ra anything lọ́wọ́ iléeṣẹ́ T-Health, please and please, I'm begging you, ẹ contact wọn bó bá ṣe ṣiṣẹ́ sí. Ọkàn mi balẹ̀ pé gbogbo product wọn ẹ ó mú yes. So contact him. Bó bá jọkọ ló dá yín lò, bó jẹ́ yàwó, ẹ contact wọn pé tó oògùn tí mo rà, báyìí ló ṣe ṣiṣẹ́ sí, báyìí dẹ̀ mo ṣe fẹ́ kó ṣiṣẹ́ sí. Wọ́n á fún yín ní ìmíì, wọ́n á mọ̀ pé yes, nǹkan tẹ́yìn fojú sí yẹn, òun kọ́ ló ṣẹlẹ̀, ó kàn mú symptoms yẹn dání ni. Wọ́n á tètè fún yín ní ìmíì. So please and please try to contact all my customer, and I promise you, you will never regret contacting them. You will never regret buying anything from them. Their product is very, very active. Patronize them today. God bless you all. Don't forget to subscribe to my YouTube channel. My name still remain Lady K Ife Oluwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire.